Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkan ní Àlìyámọ̀yé TV Radio látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ Ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́ lè tóbi ni, àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kéré báyìí látà máa ń kéré, wọn ní kò ṣe fi bọ́jú. Kéré báyìí sì lábẹ́rẹ́ ń kéré, wọ́n máa ní kó ṣe màmá ṣe mímí fàdíyẹ ẹ̀bọ́n níbo ló ń pè bí ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voice, níbo làwọn nọ́mbà 9 Ṣọláńkẹ́ Street, Láyìn Lárọ̀, South Central Mall, lábẹ́láwẹ̀, lábẹ́òkúta láti ń dábẹ́ ẹ̀dùn láti ń rọ̀ bí òwe. Èní ọjọ́ 11, ìyẹn nínú oṣù kẹsàn-án ọdún 2023. Gbogbo ayọ̀ lẹ́ni, àánú tèmi ó máa bá èèyàn wa gbé. Níbo jẹ́ pé lọ́wọ́n bá níyẹn tí kì í ṣèyàn, ó bá jẹ́ pé èèyàn ni láti yọ ní bí ẹni yọ jìgá. Àná ti lọ, àwọ̀ àtẹ̀nílẹ́gbẹ́ ọ̀la ní kọ́ báyìí lójú wa lọ. Abẹ́ lọ́mọ nínú ẹ̀kọ́ aṣọ akóṣáájú lọ, nítorí pé tẹ́rù bá dé pé oore àápadà rí mìíràn gbà ọ̀tún rí abẹ́ ọlọ́wọ́n bá ẹ jẹ́ ká rí gbà nígboro ayé. Èmi tí wọ́n ní ọjọ́ Monday, ọjọ́ dé lọ́wọ́ Yorùbá máa ń pè ó lágbára Ọlọ́run wa, a máa ń lájẹ́ lọ́wọ́ ní àníní lọ́rùn. Goodness and mercy ọbẹ̀ ìyá gbogbo lọ́jọ́ ayọ̀ gbogbo. Ẹ ṣàmì o, gbé tó àdúrà mi láàárọ̀ tòní, a máa gbéra wa débẹ̀ lórí bọ́mbà tó bọ́mbà. Àmọ́ ká tó máa tẹ̀síwájú, kọ́lọ́run bá wa bùkún fún orílẹ̀-èdè wa tèmi Nàìjíríà, kọ́lọ́run sì bá wa bùkún fún ìpínlẹ̀ Ògùn tiwantiwa, kọ́lọ́run jọ̀ọ́ bá wa bùkún fún àwọn aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, kọ́lọ́run bá wa bùkún fún gbogbo àwọn òṣìṣẹ́ àti olólùfẹ́ ilé kí iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, kọ́lọ́run bá wa bùkún fún ìbò jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe yẹn, ó bá jẹ́ pé yan ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìnnà. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá, nítorí pé láti ọjọ́ Jímọ̀ àti sọ fún yìnyín wa pé a máa padà wá sórí ètò, àmọ́ ọjọ́ Sátidé, látàrí àwọn ìdí kan àti ìdí kejì, àlàǹfààní láti wá sórí ètò. Abẹ̀yìn lólùfẹ́ wa nípa ẹ̀ má bínú, ó ba lè da làbá lọ. Èèyàn tèmi nígboro ayé, ẹ ní pẹ́sán, ẹ ní pòfo, ẹ ní báwọn gúnlẹ̀ síbi tí òfo. Ẹ ṣàbíyó, ẹ gbé tó àdúrà mi, ẹ fi ọwọ́ àdúrà bọ́jú. Láàárọ̀ tòní, a máa láǹfààní láti máa gbé wa débẹ̀ bó ṣe ń lọ ní inú ìròyìn ìdárayá lédè Yorùbá pọ́npọ́n tiwantiwa. Ẹ wá rí láàárọ̀ tòní, àwọn ìbánidébẹ̀ òun ni mí fi dàmí láàárọ̀ tòní. Ó yá, jẹ́sí àti búùtù ẹ, kódà ṣùpàdé láǹfààní láti máa wọ̀ láàárọ̀ tòní, nítorí pé láàárọ̀ tòní ó máa láǹfààní, ó máa ga gàtúà, a máa gbéra wa débẹ̀. Ṣẹ wá rí àánú Olúwa òun gan gẹ̀ẹ́sì Báyọ̀ Federal òun gan gborí wọlé. Nǹkan ṣe jẹ́ nìyẹn láàárọ̀ tòní. Ẹ jẹ́ agbéra wa débẹ̀ ìyẹn bó ṣe ń lọ. Orúkọ ọmọ báyìí ní ìjánu ọmọ o tó wọlé mọ́ṣọ́ lórúkọ tèmi, SM the Sports ní olólùfẹ́ máa láǹfààní àti ọmọ yìí ni a máa gbéra wa débẹ̀, a máa gbéra wa ṣàbàyè àwọn tèmi nígboro ayé a ní SM the Sports ó yá tún gbé wa débẹ̀ láti bẹ̀ pápá. Mo gbéra pa o, ó di orí ọmọ tèmi Nàìjíríà. Ọmọ tó bá sọ lẹ́nu, ó ti sọ àpòyàkọ́ nìyẹn o. Mi ò sì fẹ́ sọ lẹ́nu kí wọ́n máa sọ àpòyàkọ́. Mo fi máa múrò èmi láàárọ̀ tòní látọ̀rí ọmọ tèmi Nàìjíríà inú ikọ̀ inú àjọ NFL. Àjọ NFF ọmọ máa láǹfààní láti máa kọ́kọ́ mọ́wọ́ ìmí láàárọ̀ tòní, nítorí pé lánàá wọ́n máa láǹfààní, wọ́n gbé súnmọ́ wa wípé ẹgbẹ́ league ẹ̀bọ̀dé ti Nàìjíríà, league àgbọ̀jọ́ orílẹ̀ bàbá tèmi Nàìjíríà, wọ́n ti yí orúkọ ẹ̀ padà o, wọ́n ti yí orúkọ ẹ̀ padà, ìyẹn kò ní Nigeria Professional Football League. Wọ́n ti yí padà, professional bẹ̀ nìkan ló yọ kó ń bẹ̀ o, níbo jẹ́ pé ó ti wá di Nigeria Premier Football League, Nigeria Premier Football League. Wọ́n ti ṣe ní orúkọ yìí, wọ́n ti yí orúkọ yẹn padà. Ó wá jẹ́ pé familiarize ara yín mọ́ o pé ní sáà táwa yìí, wọ́n ti bẹ̀rẹ̀ league àwọn olóyìnbó àwọn tèmi Nàìjíríà, yóò máa jẹ́ Nigeria Premier League, Nigeria Premier Football League, Nigeria Premier Football League, NPFL náà ni ó sì máa jẹ́. Àwọn professional nú ẹ̀ òun ni wọ́n yọ kó mẹ́wàá sọ di Premier. Wọ́n túmọ̀ sí pé sáà táwa yìí yóò máa jẹ́ Nigeria Premier Football League, Nigeria Premier Football League òun league Nàìjíríà yóò máa jẹ́. Riscos kan borí wọlé, gbogbo Chelsea kò ní bàjẹ́. Láti bẹ̀ pápápá, ó dín ní kọ́kọ́ lọ Super Falcons, ikọ̀ Super Falcons ó láǹfààní láti máa gbórí bọ̀ lánàá. Àwọn agbábọ́ọ̀lù méjì kan yẹ pé ní ikọ̀ Super Falcons ni wọ́n ń gbà fún, ìyẹn àwọn tóbìnrin ní Nàìjíríà, àwọn àgbọ̀jẹ̀ Vivian Ikechukwu àti Glory Ogbonna, wọ́n gbá bọ́ọ̀lù fún ikọ̀ Besiktas, ìyẹn lórí Turkey, Besiktas tóbìnrin lánàá. Nígbà tí ikọ̀ Besiktas tí wọ́n fi ìyà jẹ ikọ̀ Fenerbahce, ikọ̀ Fenerbahce Sport, tí wọ́n fi ìyà jẹ wọn lánàá pẹ̀lú àmì ayò 2-1. Ọmọ Nàìjíríà wọ́n máa ṣe dáadáa o. Àsíá Nàìjíríà tó wà lọ́wọ́ wọn, wọ́n fọ́ lókè ló ń fẹlẹ́lẹ́lẹ́. Vivian Ikechukwu àti Glory Ogbonna, ẹ̀rí àwọn méjèèjì. Vivian Ikechukwu ló kọ́ mi góò sáwọn, ìyẹn fún ikọ̀ kọ́lọ̀ Besiktas, ìyẹn lánàá ní ìṣẹ́jú 8. Ọlẹ́yìn rẹ̀yìn, ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ìyẹn Fight Fortune Sport ọ̀nà láǹfààní láti dágó yẹn padà. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn, ọmọ orí bàbá tèmi Nàìjíríà yẹn lẹ́tọ̀ yẹ pé Glory Ogbonna, ó jẹ́ pé àwọn méjèèjì àtàwọn àti Vivian Ikechukwu wọ́n láǹfààní láti Nàìjíríà ìdíje fẹ́yẹ àgbáyé tẹnubodò lórílẹ̀ Australia àti New Zealand. Ẹ̀wà rẹ̀ ó ẹlẹ́ẹ̀kejì ó wọ́n látọwọ́ Vivian Ogbonna. Glory Ogbonna òun ló mi gó ẹlẹ́ẹ̀kejì sáwọn, ìyẹn fún ikọ̀ lọ Besiktas. Lọ́ fi nà ikọ̀ Faith Veteran Sport, Faith Veteran Sport lọ́ fi nà láyà tànà 2-1. Ọmọ Nàìjíríà wọn ṣe dáadáa ni o. Àwọn ọmọ ọkọ̀ Super Falcons ní ti Nàìjíríà wọn ṣe dáadáa lánàá nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje kò mẹ́sì ó yọ ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀. Ikọ̀ Super Eagles, Super Eagles nà bàbá wọ́n ṣó wọn pé bàbá lọ̀ wọ́n ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ìyẹn nílẹ̀ adúláwọ̀. Ikọ̀ Super Eagles, ọmọ olùkọ́ni Jose Peseiro, wọ́n ná orílẹ̀ Sao Tome and Principe, wọ́n náà wọ́n ní pàṣọ́yà pàṣọ́yà lọ́fìn náà orílẹ̀ Sao Tome and Principe, àmì ayò mẹ́ni méjì mẹ́ta mẹ́rin márùn mẹ́fà mẹ́fà sódò. Òun ní ikọ̀ Super Eagles lọ́fìn náà ikọ̀ bọ́ọ̀lù Sao Tome and Principe. Ibi tí ọmọ ológo wáyọ̀lẹ̀, ọmọ ológo ìdán gangan ni real ìdán olólùlẹ̀ ìtàló, ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Napoli, Victor James Osimhen, ó lẹ́ǹfààní omi góò mẹ́ta sáwọn olóyìnbó mọ̀ sí hat-trick ìyẹn lánàá pápáṣẹ́rẹ́ Next of Champion tó wà nílùú Uyo. Mẹ́ta òun ní Victor Osimhen mi sáwọn lánàá, ìyẹn fún ikọ̀ Super Eagles. Adémọ́lá Lookman òun náà mi góò sáwọn. Àtàìwò Awoniyi, ọmọ awo Àtàìwò Awoniyi, òun náà mi góò sáwọn. Àti Samuel Chukwueze wọ́n láǹfààní pé góò 6-0, góò 6-0, òun ní ikọ̀ Super Eagles lọ́ọ́ fi ná orílẹ̀-èdè Sao Tome and Principe. Ọ̀pẹ ní first leg 10-0 ní àpapọ̀ ó jẹ́ góò 16, 16 goals ní first leg yẹn. Samuel Chukwueze first leg yẹn, Victor Osimhen ó mi góò mẹ́rin sáwọn ní first leg yẹn. Second leg ó sì láwọn láti máa mi hat-trick yẹn, góò mẹ́ta olómi sáwọn. Látàrí góò tí Victor Osimhen tó mi sáwọn láyà tànà, ìyẹn mẹ́ta hat-trick, Victor Osimhen ó ti fi ìtọkànbalẹ̀ lánàá. Ìtàn tó fi balẹ̀ ni pé ṣẹ́rí Victor Osimhen òun ni agbábọ́ọ̀lù tó máa mi góò sáwọn jùlọ nínú ìdíje Africa Cup of Nations qualifier, ìyẹn kò mẹ́sì ọyọ. Ìdíje Africa Cup of Nations ìyẹn qualifier, góò 10 ṣàkóṣàkó òun ni Victor Osimhen òun ló mi sáwọn nínú kò mẹ́sì ọyọ yẹn qualifier yẹn ni ó. Ó wá túmọ̀ sí pé àti Sadio Mane àti Muhammadu Salah wọn ní gòtó Victor Osimhen. Ìdán gangan, ìdán gangan nìyẹn. Sadio Mane òun mi góò márùn sáwọn, ìyẹn fóònù Senegal. Joseph Maktakin òun mi góò márùn sáwọn, ìyẹn fóònù Tunisia. Louis Mafuta òun mi góò márùn sáwọn, ìyẹn fóònù Central African Republic. Ṣẹ̀wárí Patson Daka òun mi góò mẹ́rin sáwọn, ìyẹn fóònù Zambia. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Victor James Osimhen òun ló mi góò sáwọn jùlọ nínú kò mẹ́sì ó yọ, ìyẹn Africa Cup of Nations qualifier, òun ló mi góò sáwọn jùlọ. Ṣẹ̀wárí Victor Osimhen ó tún fi ìtọkànbalẹ̀ láyà tànà. Ìtọ̀ tó fi balẹ̀ ni pé Victor Osimhen lórí àtẹ tábìlì tabaníkàwé tó mi góò sáwọn jùlọ, ìyẹn lórí bàbá tèmi Nàìjíríà tó mi góò sáwọn jùlọ jù, Victor Osimhen ó ti wà ní ipò ẹlẹ́ẹ̀kẹrin. Ipò ẹlẹ́ẹ̀kẹrin òun ni Victor Osimhen òun ló wà lákòókò tá a wà yìí, nítorí pé ẹni tó wà lókè téńté òun ni Rashidi Yekini, Olóògbé Rashidi Yekini, òun ló wà lókè téńté pẹ̀lú góò mélòó? Góò 37, 37 goal. Òun ni Rashidi Yekini mì sáwọn ìyẹn fún ikọ̀ Super Eagles tó gbé wọn tẹ̀mí Nàìjíríà. Ṣẹ̀wárí Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí, the mathematician, òun náà láǹfààní, ó mi góò 23, 23 goals ló mì sáwọn. Ṣẹ̀wárí Yakubu Ayégbéni, òun mi góò 21, 21 goals ìyẹn fún ikọ̀ Super Eagles tó dé wọn tẹ̀mí Nàìjíríà. Ṣẹ̀wárí Victor James Osimhen, Victor Osimhen, góò 20 níye, 20, 20 goals, òun ni Victor Osimhen ló mì sáwọn ìyẹn fún ikọ̀ Super Eagles nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 37, 27 appearances ìyẹn fún ikọ̀ Super Eagles. Ó mi góò 20 níye, ó túmọ̀ sí pé ogun góò 17, 17 goals tí Victor Osimhen ó fi jẹ́ pé òun ni ó máa jẹ́ ó mi góò sáwọn jùlọ fún bàbá tẹ̀mí Nàìjíríà ní Nàìjíríà ni ó, torí pé Rashidi Yekini 37 goals lòún wà nínú 58 appearances. Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí 23 goals nínú 46 appearances. Yakubu Ayégbé 21 goals, 57 appearances. Victor Osimhen 20 goals, 27 appearances. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Wárí lánàá, mínísítà ìyẹn fún ọ̀rọ̀ ètò ọ̀dọ́ àtẹ̀rẹ̀ ìdárayá ìyẹn fún orílẹ̀-èdè wa tẹ̀mí Nàìjíríà, ìyẹn Senator John Owen Onoh, sọ lánàá, ó lóun kí ikọ̀ Super Eagles, òun kí wọn kú oríire wípé wọ́n ṣe àṣeyè tálákàn ń ṣe. Wọ́n ní ẹwà ó ní kò dúró síbẹ̀ o, ó ní kò dúró síbẹ̀, ó ní bẹ́ẹ̀ ṣe dáadáa ní qualifier yìí, ìyẹn ní kò mẹ́sọ̀ ó ní ẹgbẹ́ fọ́ọ̀mù yẹn lọ sí o, ìyẹn lọ́dún tó ń bọ̀ ìyẹn sórílẹ̀-èdè Áfíríkà pé lọ́dún tó ń bọ̀ orílẹ̀-èdè Áfíríkà nílùú Abidjan wọ́n ti máa gbàlejò ìdíje ìfẹ̀yẹlẹ̀ adúláwọ̀, ìyẹn Africa Cup of Nations. John Enoh lẹ́yìn tó yẹ pé mínísítà fún ọ̀rọ̀ eré bọ́ọ̀lù, mínísítà ìyẹn fún ọ̀rọ̀ ètò ọ̀dọ́ ìdárayá olórí wa tẹ̀mí Nàìjíríà, ìyẹn Senator John Onoh, ló sọ bẹ́ẹ̀ fún wọn. Ó ní ẹ wò ó, góòlù ní kẹ́ lọ gbà wálé o. Olùṣẹ́ rí ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ yẹn, ìyẹn Africa Cup of Nations trophy, ó ní kẹ́ lọ gbé wálé ni o. Ó ní Nàìjíríà afẹ́ rí kọ́ọ̀pù yẹn lé, ó ní kẹ́ lọ ṣe dáadáa. Ó náà kí yẹn kú ọmọ ṣe ó, nítorí pé àsíá Nàìjíríà tó wà lọ́wọ́ yìí, ẹ jẹ́ kó jábọ́, ìṣẹ̀lẹ̀ ń jẹ́ kó fò lókè lálálá. Ó ní àwọn kò tí ì tán síbẹ̀, ó kú báyìí nìbọn ro. Ó ní lọ́dún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Ivory Coast, ó ní ife ẹ̀yẹ yẹn àfi kẹ́ ẹ lọ gbà wálé ni. Senator John Enoh lẹ́yìn tó yẹ pé mínísítà fún ètò ọ̀dọ́ àtẹ́rẹ́ ìdárayá, òun ló sọ bẹ́ẹ̀ ìyẹn lájà tàná láti bẹ̀ pàápàá ẹja dẹ́ka polówó ọjà alọ́polówó táǹtà náà bàbá ti wá dé àgbẹ̀ ìyẹn wà débẹ̀ lórí bumper to bumper.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mú ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbafẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógì gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ó yá, ẹ káàbọ̀ padà látẹ̀ka polówó ọjà ìdásí Lọ polówó tán ní kọ́ni Àlìyámọ́yé TV and Radio. Òye ẹ̀yin náà ẹgbẹ́ polówó wá fún wa ní kọ́ni Àlìyámọ́yé TV and Radio, ká máa fi tiwa ká fi gbé tìyín náà lóge kájé máa bọ́ wájẹ́ ní wàràwàrà láti bẹ̀ pàápàá. Mo gbóra pa ó má dókè kún ní inú bọ́ọ̀lù aláfọwọ́gbá aláfigigbá ìyẹn lórí kọ̀ǹkéré, ìdíje US Open láyé àjẹsà. Ìdíje US Open lè tó wáyé ìyẹn tagbọ́n ní tàwọn obìnrin, Coco Gauff, Coco Gauff ó máa láǹfààní láti yan ọyọ́ ni o. Ó na Aryna Sabalenka, ó nà án láyé àjẹta ìyẹn pẹ̀lú àmì ayò 2-6, 6-3 àti 6-2. Ọmọ ọdún 21, 21, 19 years of age yẹn Coco Gauff yẹn, ó na Sabalenka, ó nà láyé àjẹta, ó sì láǹfààní láti máa fi ẹyin ẹ̀gbọ́n rẹ̀ wá. Coco Gauff yẹn yóò máa jẹ́ ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà, ọmọ orílẹ̀-èdè alákọ̀ọ́kọ́, ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà alákọ̀ọ́kọ́ tó máa jẹ́ ọmọ kékeré tó máa gba ìdíje US Open. US Open, ẹni tó ṣe bẹ́ẹ̀ sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní òun ni Serena Williams ní 1999. Serena Williams òun ló ṣe bẹ́ẹ̀ kẹ́yìn. Lákòókò táwa yìí, Coco Gauff òun ló jẹ́ ọmọ orílẹ̀ Amẹ́ríkà lẹ́yìn tí ó gba ìdíje US Open tó jẹ́ ọmọ kékeré lẹ́yìn Serena Williams tó ṣe bẹ́ẹ̀ ní 1999. Láti bẹ̀ pápápá nínú dàgbọ́n tàwọn obìnrin ní tàwọn ọkùnrin, ìdíje US Open tàwọn ọkùnrin lálẹ́ àná, Novak Djokovic, Novak Djokovic ó máa láǹfààní, ó fi ẹ̀yìn Daniil Medvedev, ó fi ẹ̀yìn ẹ̀kan lẹ̀ ìyẹn láyàtà àná jẹ́rìí. Daniil Medvedev yẹn ní 2021, òun fi ẹ̀yìn Novak Djokovic, ó fi ẹ̀yìn ẹ̀kan lẹ̀ ìyẹn pẹ̀lú ẹ̀mí ayò 6-4, 6-4 àti 6-4 nínú àṣekágbá ìdíje US Open 2021. Àmọ́ lákòókò táwa yìí, Novak Djokovic òun ò sùn, olótóun bá sùn òun ò ní sùn. Ó mọ̀ láǹfààní láti máa gba ẹ̀san. Ó na Daniil Medvedev, ó ná pẹ̀lú àmì ayò 6-3, 7-6 àti 6-3. Òun ni Novak Djokovic, òun ló fi na Daniil Medvedev lára ìtànà tó fi gba ìdíje US Open. Ó wá túmọ̀ sí pé kẹwé Novak Djokovic yẹn ó ti gba ìdíje yẹn Grand Slam tó ti gbà nígboro àgbáńlá yé pẹ̀lú àwọn ife yẹn tí Novak Djokovic tó ti gbà, ó jẹ́ gbogbo àpapọ̀ ẹ̀ ó jẹ́ ní 24, 24, 24 trophies. Òun Novak Djokovic òun ló ti gbà lákòókò wáyé. Láti bẹ̀ pàápàá, mo padà sínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ó dórílẹ̀ Germany láyé àjẹsà. Orílẹ̀ Japan wọ́n já orílẹ̀ Germany, wọ́n já wọn sí òwò ni o. Àmì ayò 4-1 òun ni Germany lọ́fẹ̀ẹ́, òun ni Japan lọ́fẹ̀ẹ́ lórílẹ̀ Germany láyé àjẹta. Ṣẹwárí òhù òhù ó ti wà lórí olùkọ́ni wọn, olùkọ́ni Hansi Flick. Àmọ́ lẹ́yìn òrẹ́yìn wọ́n padà kọ̀wé, wọ́n ní ìwọ olùkọ́ni Hansi Flick ó yá kúrò nínú orílẹ̀ Germany nítorí pé ibi tó ń gbé wa lọ kò tiẹ̀ yé wa. Ilé bá sì mọ̀ pé orílẹ̀ Germany wọ́n gbàlejò ìdíje ife ẹ̀yẹ ìyẹn Europe Championship ní 2024 ọdún tó ń bọ̀, ó kù oṣù 9. Wọ́n bá lé olùkọ́ni, wọ́n ní ìwọ olùkọ́ni Hansi Flick, ibi tó ń gbé wa lọ kò yé wa mọ́. Wọ́n lákòótẹ́ wà yé wọ́n ti ń di ọ̀la nígbà tó dèdè Germany tó bá ń kojú orílẹ̀-èdè Faransé, wọ́n máa ń kojú orílẹ̀-èdè Faransé. Wọ́n ní Sherry Vola àti Sandro Wagner wọ́n ní máa wà lórí àga gẹ́gẹ́ bí olùkọ́ni ìyẹn fún orílẹ̀-èdè Germany. Germany ń wá olùkọ́ni lákòótá wà yìí ó wọ́n bá ṣe olùkọ́ni fún orílẹ̀-èdè Germany, gba Germany láti bẹ̀ pápápá. Ó dé ní kọ́kọ́ PSG, Paris Saint-Germain, Marco Verratti lẹ́yìn òrẹ́yìn agbára ọba ríbi wálẹ̀ sí mọ́, yóò padà wọlé náà ní dandan dandan ni ó. Ṣẹ́rí Marco Verratti ó ti máa darapọ̀ mọ́ ikọ̀ Al-Arabi, ikọ̀ Al-Arabi lórílẹ̀ Saudi Arabia. Yóò kó onúkẹ́ lọ PSG pẹ̀lú owó tó lé ní €45 million. Èyí ni ó fi kó onúkẹ́ lọ PSG o. Àwọn oníṣẹ́ rí olùkọ́ni Luis Enrique, ó ní wọn ò nífẹ̀ẹ́ sí ní Marco Verratti mọ́ nínú ìgbé bọ́ọ̀lù PSG láàkó táwa yìí. Ọdún 11 ó ní Marco Verratti ló lónúkẹ́ lọ PSG láwọn tó ti darapọ̀ mọ́ wọn. Kẹwàá rí Marco Verratti yóò kó onú ìkọ́lọ̀ PSG lọ́nà dandan, yóò lọ sórílẹ̀ Saudi Arabia, inú ọkọ̀ Al-Arabi òun ni ó fi darapọ̀ mọ́ wọn. Nígbà tí ìyẹn Marco Verratti yóò darapọ̀ mọ́ ikọ̀ PSG, ó darapọ̀ mọ́ wọn láti ní kọ́lọ̀ Pescara ní 2012 ní wọ́n gba ìdíje Serie B, yóò darapọ̀ mọ́ wọn. Ó gbọ́ àpapọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ tó gbá fún ikọ̀ PSG, 416 appearances, ó sì gba ife ẹ̀yẹ 30, ìyẹn 30 níyẹn ìyẹn fún ikọ̀ PSG. Láti bẹ̀ pápápá, ó máa dán orílẹ̀-èdè Spain ni ó inú ikọ̀ gbọ́bọ́ọ̀lù ní ìpàdé lóbìnrin lórílẹ̀-èdè Spain, Luis Rubiales.
Bá ti gbàgbé pé Luis Rubiales nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn àṣekágbá ìyẹn ti tọ̀wọ́n obìnrin ni ó, ìyẹn ní bí oṣù 2 sẹ́yìn, ibi tí orílẹ̀-èdè Spain wọ́n fi fìyà jẹ orílẹ̀-èdè ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn lóbìnrin, pẹ̀lú ẹyẹ kan sódò. Wọ́n tún gba ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí wọ́n fi gbà á. Ṣe wá rí lọ́jọ́ yẹn, Luis Rubiales nígbà ń dáwọ́ dùnú ṣe ló gbé Jenni Hermoso, olùfọ́ orílẹ̀-èdè Spain yẹn ni ó bá fi ẹnu kò lẹ́nu. Láti gbà yẹn ni ọ̀rọ̀ ti ń ṣe láàrin wọn. Wọ́n sì ní ìyẹn wọ Luis Rubiales yẹn, àfi kó fi ipò ẹ sílẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ ìyẹn fún ìgbìmọ̀ àjọ FA ìyẹn lórílẹ̀ Spain. Àmọ́ Luis Rubiales ó ní òun ò ní fi ipò òun sílẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ, àmọ́ mission accomplished one, nítorí pé Luis Rubiales ó padà fi ipò ẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ ìyẹn fún orílẹ̀-èdè Spain tó jẹ́ lóbìnrin ni o, gẹ́gẹ́ bí ààrẹ ìyẹn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Spain. Luis Rubiales ó fi ipò ẹ̀ sílẹ̀, ó sì sọ̀rọ̀ ní déédéé aago 9:30 àná. Ó ní Luis Rubiales ló sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ó ti fi ipò mi sílẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ ìyẹn fún eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá orílẹ̀-èdè Spain. Ó ní ṣe wá rí igbákejì mi, igbákejì ẹ̀ jẹ́ Pedro Rocha, ó ní òun ló máa jẹ́ acting president lákòókò táwa yìí. Ó ní òun ti fa gbogbo àṣẹ lé ìyẹn Pedro Rocha ti fà lé lọ́wọ́. Ó wá ní ṣe rí ipò òun nínú àjọ UEFA, mo jẹ́ pé òun ni vice presidency ní àjọ UEFA. Ó ní òun ti fi ipò òun náà sílẹ̀ o, ó ní òun ti fi ipò òun sílẹ̀. Ó wá sọ̀rọ̀ kan, ó ní lágbára Ọlọ́run Ọba, òun nígbàgbọ́ pé òtítọ́ máa jáde, nítorí pé òun ò jẹ̀bi o. Òun àti Jenni Hermoso àwọn jọ gbà sí àwọn lẹ́nu ni pé wọ́n jọ fi ẹnu kóra wọn lẹ́nu. Láti bẹ̀ pápápá orí ní kọ́ lọ Getafe, ikọ̀ Getafe tí Mason Greenwood tó wà, wọ́n ní ikọ̀ Getafe wọ́n ti pariwo bóde o pé àṣé ẹni tá a gbé wọlé àgúnmu òwò gidi nígboro àgbà ńlá ayé ni. Wọ́n ní sẹ́ni ikọ̀ Getafe, wọ́n ní aṣọ ọ̀gá bọ́ọ̀lù Mason Greenwood tí wọ́n ti tà ní lákòókò tá a wáyé, wọ́n ní wọn ò tí ì tàwé rí o nínú history wọn. Wọ́n ní ikọ̀ Getafe inú wọn ń dùn ní pé owó ti dé ṣèkèṣèkè bá mi, owó dé, ó di ilẹ̀ Gẹ̀ẹ́sì inú pápá Manchester United. Jẹ́rí wọ́n ní láyà tèmi, òun ní olùkọ́ni Erik ten Hag, òun àti Jadon Sancho, wọ́n máa kojú àwọn lẹ́ni òde ní, wọ́n máa ṣe mítìnì ìdákọ́ńkọ́ láàrin ara wọn. Níbo jẹ́ pé nígbà tí ikọ̀ pẹ́lú Manchester United tí wọ́n kojú ikọ̀ Arsenal ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ibẹ̀ ni olùkọ́ni Erik ten Hag ti sọ̀rọ̀ kan lórí Jadon Sancho. Nígbà wọn oníròyìn mídíà ìbẹ́kẹ́lẹ́ tẹ̀ mú Jadon Sancho wá, ó ní nítorí pé Jadon Sancho ò ṣe dáadáa ní gbàgbàgbàdì ní o, ìyẹn training section wọn. Ibẹ̀ ni Jadon Sancho náà ti wá bọ́ síta pé ẹ má parọ́ mọ́ mi o, ẹ má fi mi cash close ní gbòòrò àgbáńlá yé. Àmọ́ lẹ́ni wọ́n ní àwọn méjèèjì ó máa sọ̀rọ̀ láàrin ara wọn pé olùkọ́ni tẹ̀ ṣe yìí ò dáa. Olùkọ́ni wà sọ pé Jadon Sancho tí wọ́n náà ṣe ò dáa náà, wọ́n ṣe wá tákù mí níta. Wọ́n ní lẹ́ni òde ní wọ́n máa sọ̀rọ̀ inú ikọ̀ Man U, Antony. Wọ́n ní ikọ̀ Man U wọ́n ti sọ wípé Antony lákòókò tá a wà yàtọ̀ kí Antony jókòó sílé, kó má wá sí gbogbo gbàgede ikọ̀ Man U. Wọ́n ní kò ní gbàgbọ́dọ̀ fún ikọ̀ Man U nítorí pé àwọn agbófinró ń ṣe ìwádìí lọ lórílẹ̀‐èdè Brazil lórí ọ̀rọ̀ ìyàwó ìyẹn Cavani tó fi ẹ̀sùn kan Antony pé ó máa ń lu òun gidi gan ni. Bó sì jẹ́ pé lọ́jọ́ Sátidé, Friday mọ́jọ́ Sátidé, àwọn obìnrin méjì ní kọ́ọ̀ tún bóde, wọ́n tún ní Antony pé ó máa ń nà wọ́n gidi gan o. Nígbà wọn náà ti fẹ́ rí ike kódà gbà kan fẹ́ fi pápá wọn lò pọ̀, wọ́n ní ṣe ló lu òun. Ẹ̀sùn ti pọ̀ lórí Antony. Ikọ̀ Man U tún ní kó lọ jókòó jẹ́ náà. Òun náà sì sọ, òun náà gbà sí ikọ̀ Man U lẹ́nu pé òun mọ̀ pé òótọ́ yóò fẹsẹ̀ múlẹ̀ ní kò pẹ́ kò pẹ́. Inú ìkàlọ́ Chelsea, Mykhailo Mudryk, nígbà tí orílẹ̀-èdè Ukraine wọ́n kojú ilẹ̀ Gẹ̀ẹ́sì, Mykhailo Mudryk ó máa ní ìfarapa o, ó ní ìfarapa ìyẹn sí ẹ̀yìn iṣan tó wà lẹ́yìn ẹsẹ̀, ìyẹn calf injury. Òun ní Mykhailo Mudryk ló ti ní ìfarapa. Kódà òun fúnra ẹ̀ ló sọ fún bench àwọn olùkọ́ni wọn pé ẹ yọ mí o, ẹ yọ mí, ìfarapa sì dé. Ó wá túmọ̀ sí pé agbábọ́ọ̀lù 10 dondo 10 báyìí ló ti ní ìfarapa nínú ìkọ́wọ́lù Chelsea. Mykhailo Mudryk òun náà ti ní ìfarapa. Ẹ̀yìn Chelsea báwọn lẹ́sẹ̀ ṣe ọmọ tẹ́ àtẹ́tẹ́ tí jèrè, ó ti ní ìfarapa. Ẹ̀ má wò ó, yóò padà kéré. Kẹ́rí àwọn legend má lè bàbá ikọ̀ Chelsea láyà àjẹta, wọ́n máa láǹfààní, wọ́n borí orílẹ̀ ikọ̀ pọ́pọ́ lọ Bayern Munich 4-0 lọ́ fi borí wọn ìyẹn láyà àjẹta, ibi tí John Terry, the captain fantastic legend, ó mi gò fún ikọ̀ Chelsea lọ́jọ́ yẹn. Nígbà góò tó mi sáwọn yẹn, àwọn Nicolas Jackson goal lè mi góò yẹn sáwọn agbọ́wọ́ ìlú wa mi goal yẹn sáwọn, ó mi goal yẹn sáwọn dáadáa ìyẹn fún ikọ̀ Chelsea. Michael Essien òun náà mi goal sáwọn. Thiago òun náà mi goal sáwọn. Ẹ̀rọ àmọ́ Thiago ọmọ orílẹ̀-èdè Portugal ni, òun náà mi goal sáwọn fún ikọ̀ Chelsea. Nígbà tí Tí Gary Cahill láǹfààní láti máa mẹ́gò sáwọn ìyẹn fún ikọ̀ Chelsea. 4-0 ní má lè gbàgbọ́ ikọ̀ Chelsea fi nà orílẹ̀ ikọ̀ bọ́ọ̀lù Bayern Munich ni wọ́n fi nà wọ́n lánàá. Inú wọn fẹsẹ̀ wọn wáyé láyà tàná inú UEFA Europe Championship qualifier, Kazakhstan ó na North Ireland 1-0 ní. Orílẹ̀ Faroe Island 0-1 òun ní Moldova fi nà wọ́n. Nígbà tí Finland jìyà mọ́lé ní 0-1 òun ní orílẹ̀-èdè Denmark fi nà wọ́n. Montenegro òun ní orílẹ̀-èdè Bulgaria 2-1. Albania ó na Poland 2-0 ní. Orílẹ̀-èdè Greece ó na Gibraltar 5-0. Lithuania ó jìyà mọ́lé ní Serbia ló kó wọn lẹ́rú mọ́lé ní 1-3 ní. Nígbà tí Republic of Ireland ó jìyà mọ́lé, orílẹ̀-èdè Netherlands ló lù wọ́n 1-2 ní. San Marino òun náà jìyà mọ́lé ní 0-4 òun ní Slovenia ló fi nà wọ́n. Inú fẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ eléyìí tó wáyé lánàá, Mexico àti orílẹ̀-èdè Australia 2-2 ló gbá síra wọn lára ní 2-2. Hungary àti Czechia 1-1 ló gbá síra wọn lára. Inú fẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó wáyé Africa Cup of Nations qualifier eléyìí tó yẹ pé kò mẹ́sẹ̀ yọ ni, Nàìjíríà na Sao Tome and Principe 6-0 ní. Togo òun àti Cabo Verde 3-2 ní Togo fi nà wọ́n. Gabon òun àti Congo 2-2 ló gbá sí wọn lára ìyẹn láyà tàná. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ máa tẹ̀síwájú. Ìròyìn tí wọ́n fi káde tó lẹ̀ láàárọ̀ tòní, ìròyìn Chelsea ni. Má lè gbàgbé agbọ́wọ́yìn fún ikọ̀ Chelsea, Gary Neville, ìyẹn Gary Cahill Oje, ó ti sọ̀rọ̀ kan bóde o. Ó ní òun bẹ bàbá olówó fún ikọ̀ Chelsea, ìyẹn Todd Boehly. Ó ní òun bẹ̀ pé kó ra máa náwó. Ó ní tó bá náwó tó òyìnbá fùnà tí ikọ̀ Chelsea bá padà sẹ́yìn, ó ní kò dáa o. Ó ní tó pé ikọ̀ Chelsea tó ń mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò ń ṣe ikọ̀ Chelsea tó wà ní ìsìn. Ó ní àmọ̀ràn tó wọ́n fún olùkọ́ ẹ̀ bàbá olówó fún ikọ̀ Chelsea, ìyẹn Todd Boehly. Ó ní òun mọ̀ pé ó náwó gidi gan sí ikọ̀ Chelsea. Ó ní àmọ́ ó má máa kó àwọn agbábọ́ọ̀lù wọlé káàkiri, kókàn wá àwọn tó jẹ́ pé wọ́n mọ bọ́ọ̀lù gbá dáadáa, ó sì fi àwọn tó jẹ́ pé àwọn àgbọ̀jẹ̀ nínú ikọ̀ Chelsea, ó ní kó fi wọ́n sílẹ̀, àtàwọn tó wọ́n ti gba ife ẹ̀yẹ dáadáa lọ́nà owó ikọ̀ Chelsea. Ó ní tó gba ife ẹ̀yẹ dáadáa nínú ikọ̀ Chelsea ò ju Thiago Silva lọ. Ó ń tẹ báwo lọ́tún lọ́sì ní gbogbo first 11 àti àwọn tó wà ní bench wọn. Ó ní àwọn tó gba ife ẹ̀yẹ dáadáa ní tó gba ife ẹ̀yẹ dáadáa àti fórílẹ̀-èdè àti fún ikọ̀ tó ń kópa fún tẹ̀tẹ̀lẹ̀. Ó ní kò pọ́n ó ní ẹ gbàgbé ẹ̀, ẹ bá ní àgbọ̀jẹ̀ inú ikọ̀, ó máa ń ṣe okùnfà ìrẹ̀wẹ̀sì ọkàn fún agbábọ́ọ̀lù ni. Wọ́n máa sọ fún ẹ ṣé báyìí, ṣé báyìí. Wọ́n Mikel Obi gan sọ o, ó ní ṣẹ́rí ikọ̀ Chelsea tó ń wò yìí, ó ní ẹ gbàgbé ẹ̀, ó ní bí sáà 2 tó ń bọ̀ sẹ́yìn, ó máa rí pé ikọ̀ Chelsea máa jáde dáadáa, máa bóde ni, torí pé àwọn tó ń gbé wọlé tó yẹ pé àfikẹ́ fún wọn ní àkókò wọn fi mọ ara wọn. Ó ní àwọn ọmọ kékeré tí wọ́n bọ́ọ̀lù gbá gidi gan ni. Ó ní olólùfẹ́ Chelsea, kẹ́ lọ fi ọkàn balẹ̀, ẹ ní sùúrù, kẹ́ trust the process. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ọmọ láàárọ̀ tó ní ẹ̀ ń kí ọmọ lọ́jọ́ bí ènì, ẹ̀wọ̀n lọ́jọ́ bí ènì ẹ̀ tó yẹ pé olólùfẹ́ ètò ẹgbẹ́ sẹ́wọ̀n dáadáa ni láti ìlú Èkó àti Niger State, òun ni Abiade Abibat, Abiade Abibat Ọmọlọ́lá. Happy birthday to you, my sister, long life and prosperity. Kẹ́mi ogun bí ọ̀pá àbọ̀ lágbọ́wọ́ Ọlọ́run bá àwọn òbí ó jèrè wọn náà, ó jèrè wọn bí lágbọ́wọ́ Ọlọ́run bá ò ní òun gbé sọnà bí òṣè bí ọmọ. Abiade Abibat Ọmọlọ́lá ẹ̀ tó yẹ pé adarí ayò ní nílùú ẹgbẹ́ nílùú Niger oje Niger ní Nàìjíríà tiwantiwa ni o. Ẹ̀yẹn obìnrin ni, ó sì jẹ́ adarí ayò ni, ìyẹn referee. Ó sì wá jẹ́ lára àwọn ògúnná gbòǹgbò inú ìkẹ́kẹ́ lọ Phoenix Football Club ní orílẹ̀ Ìgànmú, ìyẹn nílùú Èkó. Abiade Abibat Ọmọlọ́lá, happy birthday to you, long life and prosperity, more of it on life in good health and wealth. Happy birthday to you, my sister Ọmọlọ́lá Abiade Abibat àti 44 lọ bílẹ̀. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Wọ́n máa fi àdàgbé ètò rọ̀ láàárọ̀ tòní ìyẹn lórí ètò yìí, ètò ẹgbẹ́ sáwọn nìkan ní Àlìyámọ́yé TV and Radio. Ó sì dàpọ̀ alágbára Ọlọ́run Ọba ìyẹn pẹ̀lú àròtún ìyẹn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ṣó wọlé máa ṣe lórúkọ tèmi, SMD Sport àwọn ní kùtù ẹsẹ̀ ó yá bọ̀ àti jẹ́sí àti òsì jẹ́ àmà relé ilé ti yá. Àkàrà kì í sunkún ẹ̀kọ́ àní sunkún alágbára Ọlọ́run Ọba. Ó dàbọ̀.